Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, no be small thing o. Una know talk say Yomi Fabiyi come out say im get evidence to nail Adura concerning the RIP of Mohbad. Say Adura confided in him, tell him everything wey happen on that particular night and how Wunmi take kpai Mohbad. He said it, say im get evidence. This one no be say CCTV, this one. He say im get evidence to back up im claim. Now, according to the information, say Yomi Fabiyi write petition against Adura. At the end of the day now, dem come dey talk now say na lie. And guess who come dey talk the say na lie now? Say na false petition na im Yomi Fabiyi write against Adura. Na Karimo, Wunmi elder sister. This same Karimo wey dey fight against, wey dey fight for justice for Mohbad, according to her, dey come dey talk one or two things on Wunmi, against Wunmi Cynthia Adebanjo. All of a sudden, she don come dey turn mouth again o, my people. Wonders, they say e shall never end o. Na im make they say blood is thicker than water, make you no trust anybody for this life. Make I no come dey take much of una time, my people, make una come hear wetin Karimo come dey talk again, say the petition na false petition against Adura. Which one be false wey somebody talk say im get evidence? At least let the police call, ask for the evidence. When they bring out the evidence and e no tally with Adura voice, that way they go know talk say Yomi dey lie. Abi no be so? But Karimo don come dey talk another thing. My people, make una come, make we gather watch this one together. We say Karimo, we no come know the one wey she dey now, whether na for justice or against justice. But in all, one thing is certainly sure: exposure is not far from this matter. We are getting closer and closer by the day. My people, make I no take much of una time. Make una come, make we follow watch this one together. Make una make sure say una no skip any part o, so that una go use una ear hear am as e dey be. But before then, I still remain una humble girl, Keys. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe. Hit on the notification bell so they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Kí ló sọ?
No, record, save the picture yìí náà. So màá lè zoom ẹ̀ dáadáa. Mo fẹ́ wo petition yìí dáadáa.
This one no be petition now. Be petition be this now. Èyí tí Mohbad kọ yẹn gan, lọ́ọ̀yà ló bá kọ now. Kó ṣe Mohbad ló kọ fúnra rẹ̀. Ṣé Yomi jẹ́ lọ́ọ̀yà ni tó ń kọ petition fúnra rẹ̀ tó wá mú lọ sí Pàǹtí?
No, the same thing náà ni. Oyin pé Mohbad náà, òun náà ló sign Aloba.
Kò sí lọ́ọ̀yà kankan bẹ̀.
No, kò sí kókó lọ́ọ̀yà kan bẹ́ẹ̀.
Ok, lọ sókè yẹn, lọ sókè yẹn. Let me see royal, let me see something. Wait, let me see.
Royal Pine Estate Orchard, àdírẹ́sì ilé Mohbad lélẹ̀, Aloba Promise, Aloba Promise Ọlá.
Address to, jẹ́ kí n wò, who was he addressed to? First criminal. Ṣé Pàǹtí lélẹ̀, ibo lélẹ̀, ibo ni kò?
Alágbọ̀n lélẹ̀. Alágbọ̀n lélẹ̀.
No be correct petition. I know wetin I dey talk. No be correct petition. No be correct petition. I don confirm this morning say DC tí Yomi lòun bá sọ̀rọ̀, DC ò bá Yomi sọ̀rọ̀.
No, Karimo.
Eh?
Petition ilé original ni petition yìí. Oh, yeah. Petition tó kọ yìí, original ni petition tí mo ṣe ń wò.
Tí èwo, ṣé ti
Yeah.
The music.
Original petition.
The music. Èmi ń sọ fún ẹ pé petition yóò ń ṣe original sẹ́. Kò sí petition yìí ní Pàǹtí sẹ́.
Because jẹ́ ó mọ̀ pé Pàǹtí máa tóbi, Ó dẹ̀ máa ní different units. Ọmọ ó ké ah pàdé máa ní ó máa ní kí ni ah ṣé ẹ ṣe ó mọ ìjà ah ló fà pọ̀ pàǹtí náà.
Music. The music, mò ń sọ fún ẹ pé láàárọ̀ iṣẹ́ kí n tó kúrò lórí, kí n tó wọlé wá sìn, Pàǹtí ò gba kankan, Pàǹtí ò rí petition kankan sẹ́ẹ̀.
Ah, there are over 25 sections in Panti.
Mo ti gbọ́ ẹ.
Because Petition yìí original ilé ẹ̀ka rí wọn ó yẹ ìjọba ẹ̀ka tí jàjẹ̀ bí ó yẹ àwọn Mẹ́ka jàjẹ̀ bí o, please, abeg.
Àní mo ti gbọ́ ẹ. Àní mo ti gbọ́ ẹ.
Because petition eléyìí ó a
Àní mo ti gbọ́.
Yàtọ̀ sí èyí tí and Yomi Fabiyi kò ní fẹ́ fi kú ṣeré náà, kókó lọ wáìnì kíní ọlọ́pàá, kó lọ wáìnì ọlọ́pàá.
Mo ti gbọ́ ẹ. The music, ṣó mọ̀ pé CP ń parọ́ ni? Ṣó mọ̀ káwọn àwọn ọlọ́pàá parọ́ ni?
The Commissioner of Police, 13 December received.
Mo ti gbọ́ ẹ.
Break the Silence Foundation, Deputy Commissioner of Police, State Criminal Investigation Department, State CID, Panti, Lagos State, Mohbad murder case, Confession of Adura Aloba and blood clips by TikTok. I must commend you and your team of detectives for your sacrifices and efforts towards malicious investigation and fact-finding mission to ensure the killer of late Ilerioluwa Promise Aloba, aka Mohbad, is found and justice served. Sir, I will take to bring to your notice an urgent and serious development where the younger brother of the singer, who was present at the time of passing, came to my TikTok live on Wednesday, 11 December 2024
Àwọn ẹrú Yomi ti ń wọlé.
At at about ẹ jọ̀ọ́ má bọ anybody mi báyìí o, ẹ jọ̀ọ́ má bọ anybody mi báyìí o, ẹ jẹ́ ká fọpọlọ tó o, ẹ jọ̀ọ́ ẹ má yẹ ká bọ anybody.
Àwọn ẹrú
Ẹ kí n dáhùn Mr. Dayo. Mr. Dayo, ẹ káàárọ̀ sà. Ah, bàbá Mr. Dayo lè tún wà ní bíṣọ̀. Mr. Dayo lè tún wà ní bíṣọ̀.
Ee, Ọlọ́run o.
Mr. Dayo. Bá mi.
Ibi tá a tiẹ̀ dé yìí, mo gbọ́dọ̀ máa trust ẹnìkankan mọ́.
Yà ẹ jọba mi, ẹ jọ̀ọ́ ẹ bá fọ ojú ní sùúrù bọ́ torí ẹ̀ ká tún gbẹ̀yìn opinion, ká tún gbọ́ opinion yín sà pẹ̀lú ọ̀rọ̀ petition yìí.
Ṣé ẹ̀ ń doubt petition ni?
Yà, Karimo ní pé according to findings ọ̀hún, ó ní pé Yomi ò ṣe. Ah, ẹ jọ̀ọ́, 800 likes láti látàárọ̀, ẹ jọ̀ọ́ bá pa tap náà. Ah, 800, kí ló ṣẹlẹ̀? Ah, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, please now. Ah, ẹ jọ̀ọ́ bá pa tap, ẹ jọ̀ọ́ fúnra bẹ̀rù. So ẹ̀ Karimo ní pé according to findings òun ní pé petition yóò kì í ṣe original.
Ṣíṣó mọ̀, I no even fit know anymore. Ah, ọmọ, the music. The music.
Ṣé you get?
Torí sórí ọ̀rọ̀ Karimo ni pé ọ̀rọ̀ Karimo ni pé
Wey you dey talk, you dey right, but our eye go open.
Ọmọ ẹ̀hẹ́, nǹkan tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ Karimo ni pé wàá rí i pé Karimo wà ní position tó yẹ pé tá bá sọ pé òótọ́ ni, Karimo no go follow us argue, kò yẹ. She go just say okay, because na she know the finding.
Ká máa wò bẹ́ẹ̀.
Na she So right now she dey, if the petition na legit, na win for Karimo, because e mean say okay, she Yomi do the right thing. If the petition na fake, Karimo still win because she go tell us say shebi she don tell us.
A lot.
Na we still dey wan believe am. So no, the music wey we sef dey like Karimo, ká ṣe àmàwò, ṣebí petition ló kọ.
Bẹ́ẹ̀ni.
No problem.
Ká máa wo tó ṣe ń lọ.
Ká máa wey we just pursue.
No, because ọ̀rọ̀ yẹn oye the way tó yẹn ń fọ ọ̀rọ̀ yẹn lójú sìn, ó ti ń wà sọ márùn because wọ́n ti ń fàájà gan. Ṣe na because say they wan ambush am,
That's why dem talk say make e go that Ogombo.